Àwọn bàbá o, Olúwa kó kẹ́ wọn. Àwọn màmá, Olúwa kó kẹ́ wọn.
Nínú tákàdá wàlà tó tàbù bìlẹ̀ àhàdá, wọ́n èyí sì kọ́ kalẹ̀ pẹ̀lú kálámù àbí pẹ̀lú tàrà kálámù àti tàrà àwọn èkó.
Kúrò aláwọ̀ mẹ́ta. Ọkọ̀ bisimilahi. Ọ̀rọ̀ kúrò aláwọ̀ mẹ́ta. Ọkọ̀ bisimilahi. Bisimilahi kúrò aláwọ̀ lọ́sọ̀rọ̀ náà. Bàbá àgbàlagbà jí tòní. Bàbá àgbàlagbà múlẹ̀gùn tòní. Bàbá àgbàlagbà àárọ̀ mi tòní. Ẹ̀mí gígùn àlábà bá a ṣe fún wa. Àkìláyìn kágbá gbé aládùn àbúwájì Olúwa bá wa sọ. Àkìláyìn kágbá gbé aládùn alájà gbé Olúwa bá wa sọ. Àkìláyìn kágbá gbé aládùn àwọn àkìláyìn kágbá gbé aládùn àràárọ̀ mi Olúwa bá wa sọ. Àkìláyìn bá gbà gbé aládùn alákàndé Olúwa bá wa sọ. Àkìláyìn ká gbàgbé aládùn àwọn bàbá Olúwa kó ṣọ́ wọn. Àwọn màmá Olúwa kó ṣọ́ wọn. Àwọn màmá Ọlọ́run bá aṣọ gbọ́ àwọn ọmọ àtàwọn bàbá wa bẹ̀rẹ̀ láti bàbá nígbà àgbà tó ní ìṣọ́ Ọlọ́run tó nípa tó jẹ́ ìwọ̀n lọ. Àdó tí Ọlọ́run bá a máa ṣe fún wa. Bàbá àgbà náà dáwé àgbà tòní àti gbogbo àwọn ọmọ wọn. Ẹ̀mí ìṣọ́ Ọlọ́run tó nípa tó jẹ́ ìwọ̀n lọ. Máa fi ṣọ́ wa. Máa fi ṣọ́ wa. Àrọ́wà sí. Ẹ̀mí gbígbà àlàáfíà ara Ọlọ́run kó ṣe fún wa. Àtàwọn bàbá wa lápapọ̀ làkájákùn bí ìlàáfíà. Ọjà kan sí olómìnira àwọn oṣù náà ṣàlẹ̀.
Ó yá lọ bá lọ wọnú ṣọ́ọ̀bù wọn lọ.
Àrọ́wà sí. Wàyá àjàbá kéfà yóò sọ líhìláwò. Amú kéfà yá jí àdó jáhìdó. Wàlíláì fi kúlì tàríkàtín. Wátàsíkínàtí àbádá ṣáhìdùn. Fàfí kúlì ṣe ìlàwó àyàtún. Tàdúlù àlá ànáwó lè wá ìdọ̀ tàdúlù ànáwó lè wá ìdọ̀. Ọ̀rọ̀ wa tí ibi tá a bá ọ̀rọ̀ wa dé. Jókòó ní jókòó ní gbówó pàlẹ́jà. Ibi tá a bá ọ̀rọ̀ wa dé.
Ibi tá a bọ́rọ̀ wa dé.
Ibi tá a bọ̀rọ̀ dé.
Àwọn kàbáírù là ń kà bọ̀.
Àwọn kàbáyé là ń kà bọ̀.
Inú kàbírátù tòní.
Nínú kẹ̀bí
Kàbírátù tòní.
Kẹ̀bí lásìkò ní.
Ẹ̀ṣẹ̀ ńlá.
Ẹ̀ṣẹ̀ ńlá.
Tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí.
Afẹ́sọ̀ lórí ẹ̀ lónìí.
Òkúkúlì walidain, ó náà ní kí a má gbọ́rọ̀ sí àti bàbá ẹ̀ lẹ́nu.
Òun ní ẹni tí wọ́n bá sí àjọba rẹ̀ ní.
Olúwa ń sọ fún Muhammad al-Qur'an.
Ọlọ́gbọ́n ló ń sọ̀rọ̀ ìgbà.
Suratu Isra'i 23, wọ́n a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wa bihi nasta'inu. Rabbi zidni ilma.
أعوذ بالله من
Kátó dé káfì, kátó ka káfì.
بسم الله ربي نستعين رب زدني علما.
Waqada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Wàá fi líláwù máa jàná.
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
Qada rabbuka alla ta'budu.
ألا تعبدوا إلا إياه.
Ọlọ́run bá rẹ Muhammad.
Ọlọ́run bá rẹ̀ Muhammad.
Ó pàṣẹ.
Ó pàṣẹ.
Alla ta'budu illa iyyahu. Ẹ gbọ́dọ̀ sí ẹlòmí àfọlọ́run nìkan.
Ẹ̀ẹ́dún ẹ̀sẹ̀ lórí ọjọ́ lónìí kan.
Ẹ̀tọ́ ọ̀tọ́lọ́run.
Ẹ̀tọ́ tó lónìí.
Wábìlì wá lídẹ́.
Ìwà ìdè ìsáná.
Tẹ́ ẹ bá ti wá ṣe dáa, tẹ́ ẹ bá ti fún Ọlọ́run lẹ́tọ̀ọ́ tiẹ̀.
Tí wọ́n ti fọ Ọlọ́run lọ́jọ́ ọ̀tọ̀ tiẹ̀.
Lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ìyá àti bàbá ló kàn.
Lẹ́yìn Ọlọ́run. Ìyá àti Ọlọ́run náà. Wọ́n ti gbé wọn Ọlọ́run.
Ìyá wábìlì wá lídẹ́ ní.
Ìsáná.
Ìsáná bìlì wá lídẹ́, ẹ gbọ́dọ̀ ṣe dáadáa sí àti bàbá yín.
Ẹ gbọ́dọ̀ sí dáadáa sí àti bàbá yín.
Ebi ram bí ìmá wàṣàfàkọ̀tà wà á ti fan alẹ́ ìhìmà bí rá bí ìmá, ẹ gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn.
Ẹ gbọ́dọ̀ sí dáadáa sí wọn.
Wàṣàfàkọ́tà, ẹ gbọ́dọ̀ máa ṣàánú ìyá àti bàbá yín.
Ẹ gbọ́dọ̀ máa ṣàánú àti bàbá yín.
Wà á ti fan alẹ́ ìhìmá, ẹ gbọ́dọ̀ láàánú ìyá àti bàbá yín lọ́kàn.
Ẹ gbọ́dọ̀ ní àwọn àti bàbá yín lọ́kàn.
Torí pé ìmá yá.
لك الكبار
Àhàdù. Wà látàkùn.
ولا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Àdúhùmá, ọ̀kanú ìyá àti bàbá rẹ̀.
Ọ̀kan nínú àti bàbá rẹ̀.
Àókìláhùmá, àbí ìyá àti bàbá rẹ̀ méjèèjì.
Àbí ìyá àti bàbá rẹ̀ méjèèjì.
Ìmá yábùlù gánà lìkìbára ìdáka, táwọn méjèèjì bá dàgbà mọ́ ọ lọ́wọ́.
Táwọn méjèèjì tí wọ́n dàgbà mọ́ ọ lọ́wọ́.
Táwọn náà ti wá padà sípò ọmọdé.
Táwọn náà tí wọ́n padà sí ọmọdé.
Tí wọ́n bá ti dàgbà tán, wọ́n padà sípò ọmọdé.
Tí wọ́n ti dàgbà tán. Wọ́n padà sí ọmọdé.
Ọlọ́run ní wà látàkú lílà òmá. Ẹ má sọ fún àwọn ìyá àti bàbá rẹ̀.
Má sọ fún ìyá àti bàbá rẹ̀.
Òfin ṣíọ̀ Éèlà tàkúlíláwùmá bìtàbárùmì ìsákábùrá wà ásàná. Má máa sọ̀rọ̀ sí àwọn ìyá àti bàbá rẹ
Mímọ̀ sọ̀rọ̀ sí àwọn ìyá àti bàbá rẹ̀.
pẹ̀lú gbólóhùn tí ó dáa.
Pẹ̀lú gbólóhùn tí ó dá.
Kó o máa kùn.
Kó máa kù.
Àrọ́wàsí. Kí ẹ máa kùn má ìyá àti bàbá ẹ̀.
Kí ẹ máa kú mọ́ ìyá àti bàbá rẹ̀.
Wà látá ní àríwù máa má jagbe máa méjèèjì.
Ó ní máa jagun máa méjèèjì.
Àyájọ́ ìsinmi, wàhálà rẹ ti pọ̀ jù.
Wàhálà ìgbòye ìsinmi.
Àrọ́wàsí. Ṣé nígbà tí wọ́n wà kékeré ṣé ń jágbe mọ́ wọn pé wàhálà rẹ ti pọ̀ jù?
Nígbà tí wọ́n ní ilé tó ń jagun ní wàhálà ìgbòjú.
Àrọ́wàsí. Wàyáǹbàgí àǹtàtàwálá ìdímàtáwùmá. Dandan ni kí o mú kó máa ṣe bọ̀ yìí sí ìyá èrè àti bàbá rẹ̀.
Dandan ni wọ́n máa ṣe wáyé sí àti bàbá rẹ̀.
Máa tàwálà yá mí ní ìdímàtíkà. Báwọn náà ṣe ṣe bọ̀ yìí sí tiwọn náà.
Báwọn náà ṣe wáyé sí wọn náà.
Àlá anàlìfálílà lil mutaqaddim. Àlá anàlìfálílà, ẹni tó lọ́lá, ẹni tó lá, ẹni tó agbájùlọ fún.
Ẹni tá a bá ti lọ fún.
Lil mutaqaddimi, ẹni tó kọ́ ṣe bọ̀ yìí sí ni.
Ẹni tó bá ṣe wáyé sí i.
Sọ pé ìyá àti bàbá rẹ̀ ló kọ́ mójútó wọ.
Ìyá àti bàbá rẹ̀ ló kú ojú ẹjọ́ tó bí rẹ̀.
Àrùwàsí. Wàkẹ́fà yàkáwù tàzáwì. Báwo ni bọ̀ìsìn ṣíṣe bọ̀ìsìn ti wá àti ìyá rẹ̀ ṣe lè jẹ́ kan náà?
Báwo ni ṣe wáyé sí àti ìyá rẹ̀? Báwo ni ṣe jẹ́ kan náà?
Kò lè jẹ́ kan náà.
Kò lè jẹ́ kan náà.
Àwọn ni wọ́n kọ́ ṣe bọ̀ìsìn rẹ̀ síwájú.
Àwọn ọlọ́ṣẹ̀ wáyé sí ẹ síwájú.
Àrùwàsí. Wàkádí káná yámìláàní àsáàkà rájẹ́ìnì àyàtàkà. Ìyá àti bàbá rẹ̀
Ìyá àti bàbá rẹ̀.
wọ́n ń gbé ìtọ̀ àtìgbẹ́.
Wọ́n ń gbé ìtọ̀ àtìgbẹ́.
Tó bá tọ̀.
Wọ́n tó wọ́n pàdé ní wọ́n tó àtìgbẹ́ rẹ̀.
Rájẹ́ìnì àyàtàkà. Wọ́n ń ṣàfọkẹ̀tẹ̀ kí wọ́n ṣàṣẹ̀mí kó mọ́kù.
Wọ́n ń ṣàkóso ìgbẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó má kú.
Bó bá ń bì, wọ́n fọwọ́ fa.
Wọ́n bá ń bì. Wọ́n fọwọ́ fa.
Bó bá tọ̀, àrùwàsí, wọ́n fọwọ́ kó.
Wọ́n bá pọ̀. Wọ́n fọwọ́ kó.
Bó bá yàgbẹ́, wọ́n fọwọ́ kó.
Wọ́n yàgbẹ́.
Kí nǹkan kan má ṣàfi ṣèwọ́.
Kí ni wọ́n ṣàfi ṣe wọ́n?
Kó o lè ṣe kí ni? Kó o lè ráyé gbé. Wà á ń ta ìsáhà mọ́lítà àsáhù mọ́, ràjọ́ ó tà mọ́ táwù mọ́. Tó bá jẹ́ pé wọ́n ló ń kó ìtọ̀ wọn, ìtọ̀ ìyá àti bàbá rẹ̀,
Wọ́n jẹ́ òun ló pẹ̀lú àti bàbá rẹ̀.
tí ìyá àti bàbá rẹ̀ bá ti dàgbà, tó bá ń kó tọ̀ wọn,
Wọ́n ti dàgbà. Wọ́n ń kó tọ̀ wọn.
tó ń kó gbẹ wọn, tó ń ké èbí wọn, ràjọ́ ó tà mọ́ táwù mọ́, ó máa dà ní àkọlọ́ ìjọ ó tètè kú.
Tó ń kó bẹ́ẹ̀ wọn. Tó ń ké bí wọn. Ó máa dà ní ẹ̀ka lójú lórí òkú.
Ṣé wọ́n pé tó fi yàtọ̀ sí àwọn nù?
Tó yàtọ̀ sí àwọn ọmọ kéékèèké.
Ọmọ kéékèèké, ìyá rẹ̀ ó máa gbé, yóò bì, yóò kó, bá yàgbẹ́, àrọ́wàsí, pé kó sáà máa kí nǹkan kan má ṣe kí ni.
Ìyá rẹ̀ máa gbé. Kí ló máa ṣe kó lè ṣe kó lè pa ilé.
Àmọ́ tí ìyá àti bàbá èèyàn bá ti dàgbà,
Àwọn tí wọ́n yẹ kó lè ṣe dàgbà.
tí wọ́n bá wá ń kó tọ̀ wọn,
Wọ́n ń kó tọ̀ wọn tó ń kó wọn.
ó wà máa ṣe pé wọ́n lọ dákun, má fi wọ́n dà wá láàmú, má fi wọ́n
Ọlọ́dà Má fi wọ́n dà wá láàmú.
jẹ́ wọ́n tètè máa bá tiwọn lọ.
Láti wọ́n lọ.
In tí ó fi yàtọ̀ síra wọn nù.
Èyí tó yàtọ̀ sí ọmọ.
Àrọ́wàsí. Súnmọ̀ qala Allahu ta'ala wa qul lahuma qawlan karima. Wa qul lahuma, sọ fún ìyá àti bàbá rẹ̀.
Sọ fún ìyá àti bàbá rẹ̀.
Qawlan karima, gbólóhùn tó lápẹ̀rẹ́.
Gbólóhùn tó lápẹ̀rẹ́.
Layyinan latifa, gbólóhùn tó rọ̀.
Gbólóhùn tó rọ̀.
Tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ bá ṣe tí ò dáa.
Tí àti bàbá rẹ̀ ṣe tí ò dáa.
Gbólóhùn tó rọ̀ ló fi sọ fún wọn.
Gbólóhùn tó rọ̀ ló fi sọ fún wọn.
Wàá pè wọ́n sákìyèsí ni.
Wàá pè wọ́n sákìyèsí.
Àrọ́wàsí. Tàsáwí ò lè ṣe dé, kò lè jẹ́ dọ́gba.
Kò lè jẹ́ dọ́gba.
Àrọ́wàsí. Ìdímọ́tì àti bàbá rẹ̀.
Ìdímọ́tì àti bàbá rẹ̀.
Àrọ́wàsí. Tó ṣe fún wọn.
Tó ṣe fún wọn.
Máa gbọ́ ìdímọ́tì àti bàbá rẹ̀.
Ìdímọ́tì àti bàbá rẹ̀.
Tó ṣe fún wọn.
Tó ṣe fún wọn.
Torí pé ńgbà tí wọ́n bá wà láyé,
Tí wọ́n wà láyé,
ìgbé tí ìyá rẹ̀ ó máa gbé ọ.
Ìgbé tí ìyá rẹ̀ máa gbé ọ.
Gbogbo ìtọ̀ tó bá ń tọ̀, ìgbẹ́ tó bá ń yà, Àrọ́wàsí.
Gbogbo ìtọ̀ tó bá ń tọ̀. Ìgbẹ́ tó bá ń yà.
Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ó máa kó.
Ìyá àti bàbá rẹ̀ ó máa kó.
Wọ́n máa sọ pé kí wọ́n kó sálè wà láyé.
Wọ́n máa ní kí wọ́n ṣàṣẹ̀ ní.
Lọ́wọ́ sí tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ bá dàgbà,
Ìyá rẹ̀ tó wà lórí ẹ̀dá.
tí wọ́n bá wá ń kó tọ̀ wọn, ó máa wá fẹ̀mí ṣe pé Ọlọ́run jẹ́ ó tètè lọ o.
Tí wọ́n ń kú lọ wọn. Ó máa ń sọ pé tí ó ti tẹ̀lé o.
Kọ́lá mẹ́jọ ó dà wá láàmú.
Ó máa ń sọ pé ọ̀la àbò.
Náà fi sọ pé ìdímọ̀ àti ìyá àti bàbá rẹ̀ tó ṣe fún wọn, ó dáa ju ìdímọ̀ tí wọ́n bá ṣe fún tó bá dàgbà lọ.
Ìdí wọn tí àti bàbá rẹ̀ bá ṣe fún ọ, ó dájú wọ́n lè tí wọ́n ṣe fún ọ lọ.
Wá fi líláwù máa jàná àṣùlì mí náà. Wá kú lè. Sódó dáadáa ń kula. Wá fi líláwù máa jàná àṣùlì mí náà ráàmà. Ìyẹ́ o gbọ́dọ̀ tẹríba,
Ojú òbí wa.
o gbọ́dọ̀ rọra rẹ̀ ńlẹ̀.
Ojú ẹ̀rẹ́ ẹ̀ lẹ̀.
Ìrẹ́ra rẹ̀ ńlẹ̀ tàánú ni o.
Ìyára lẹ́ta nínú.
Arọ́mọ míì tí ò ní dọ́dọ̀ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ kò ní bú bàbá rẹ̀ àti ìyá rẹ̀.
Àwọn ọmọ mi gbé ìgbé bàbá àti ẹ̀kọ́ ní fún wọn.
Kò sì ní ṣàánú wọn.
Kò sí ṣàtún wọn.
Ọlọ́run ní ìrẹ́ra ńlẹ̀
Ọlọ́run ní ìlera lẹ̀.
tó fẹ́ rẹ́ra ńlẹ̀ fún ìyá àti bàbá rẹ̀.
Ìlera lẹ̀ fún àti bàbá rẹ̀.
Ìrẹ́ra ńlẹ̀ tàánú ni.
Tààrú ni.
Tí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀,
Tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
tí wọ́n fi àdúrà tó máa ṣe fún wọn.
Àdúrà tó máa ṣe fún wọn.
Tí àyà tí yìí máa wà bá dàmọ̀ tí yìí máa nígbà tí wọ́n bá wà láyé
Nígbà tí wọ́n wà láyé.
àtìgbà tí wọ́n bá tó kú.
Àti ìgbà tí wọ́n bá kú.
Rọ́bì rẹ̀ amúhùnmá kàmá rọ́bà yá ní sàgbé. Ọlọ́run bá ń ṣàánú ìyá àti bàbá mi.
Ọlọ́run bá ń ṣe ní àti bàbá mi.
Tí ìyá àti bàbá rẹ̀ bá kú tán, dandan ni kó máa ṣàdúrà fún wọn.
Tí àti bàbá ìfọ́ tó Ọlọ́run máa ṣàdúrà fún wọn.
Tọ́lẹ́ nìkan lọ́ba Muhammad.
Ẹ̀yìn lọ́ba mọ̀
Ó ní kí ló kù lẹ́yìn ìgbà tí bàbá àwọn ti kú?
Ó ní kí ló kù lẹ́yìn tó bá ń tó kú ló ti lọ.
Dáadáa tó lè máa ṣe.
Dáadáa tó lè máa ṣe.
Àrọ́àsí àwọn oníṣìgì fáárù láwù máa wá foríjì fáwọn méjèèjì.
Máa wọ́n fẹ́ ní fún àwọn méjèèjì.
Wásàlátù àlẹ́ ìmọ̀ máa ṣàdúrà fáwọn méjèèjì.
Máa ṣàdúrà fún àwọn méjèèjì.
Àrọ́àsí àrọ́àsí wátàsílù rahima àlàsílásílátà lákàyí lábìhìmá máa ro ẹbí tí ẹbí tó jẹ́ wípé ẹbí tó so ìwọ, ẹbí tó jẹ́ pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ló so wọ́n pọ̀ mọ́, ló so wọ́n pọ̀ mọ́ wọn.
Ẹbí tó fi ìyá àti bàbá rẹ̀ wọ́n sọ ọkọ̀ mọ́ wọn máa ṣe dára sí wọn.
Àrọ́àsí Olúwa ń sọ Muhammadu Kwani Sọ́tù Lukman
Wọ́n bá wọn mọ̀ sọ̀rọ̀ Kùránì. Sọ́ọ̀tù Lukman.
Number 13, number 14, 13, Lukman. Olúwa ń sọ fún àná Muhammad.
Olúwa bá àlẹ́ mọ̀ mọ́.
Àrọ́àsí ọlọ́ọ̀ni ọ̀kárẹ̀ òtìrì. Wọ́n wá sẹ́yìn náà, wọ́n wá sẹ́yìn náà lè sánà bí wà lédè.
ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك
Ìlà ẹ̀lẹ́màṣẹ́. Ẹ̀hẹ́n máa kí lọ.
وإن
Àdá.
جاهداك على أن تشرك بي ما ليس
Ẹ̀yẹn súnmọ́ sàlẹ̀ báyìí. Àdánwò ní kíní táwọn táwọn.
فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم.
Báwo náà bí
بما كنتم تعملون.
Wọ́n ní tó fa áyà yìí.
Wọ́n tó máa yẹ yìí.
Ansa ibn Abil Waqqas Sáàdù ọmọ àbí Wàkọ́s.
Sáàdù ọmọ àbí Wàkọ́s.
Ọ̀kánú sàábẹ̀ Muhammad.
Ó sáré Muhammad.
Anahu qala kuntu rajulan barran bí ummi. Olóhùn bẹ kuntu rajulan barran bí ummi, òun jẹ́ ọmọ gidi fúnyà òun.
Ó ní òun bẹ òun jẹ́ ọmọ gidi fún yá òun.
Ó máa ṣe dáadáa sí gan.
Òun máa ń ṣe dáadáa sí wọn.
Bí ó ṣe jẹun.
Bí ó ṣe jẹun.
Bí ó ṣe ṣe gbogbo nǹkan.
Bí ó ṣe gbogbo nǹkan.
Àrọ́wàsí. Ó máa ṣe dáadáa sí.
Ó máa ń ṣe dáadáa sí.
Bọ́lá máa àsìlámùtù, ó nígbà tó ń bọ́ sínú Islam.
Ìgbà tó bọ́ sí Islam.
Àwọn jọ wà nù kèfèrí ni.
Àwọn tó ń sọ ọjọ́ ń bẹ nínú ìbẹ̀rẹ̀ ní.
Ìgbà tó wà nù Islam.
Ìgbà tó wà ní Islam.
Tó ń bọ́ sínú Islam.
Tó ń bọ́ sí Islam.
Kọ́ láti yá Sáàd, ó ní wọ́n Sáàdù.
Ó ní wọ́n Sáàdù.
Má àṣà dínú làsí àrà kàkàdé ahadásítà. Ẹ̀sìn ní ìwọ ló tún mú dé.
Ẹ̀sìn ní ìwọ tún dé yìí.
Ẹ̀sìn tí ń ṣẹ̀ṣẹ̀ àwọn bàbá rẹ̀.
Ẹ̀sìn tí ń ṣẹ̀ṣẹ̀ àwọn bàbá rẹ̀.
Ẹ̀sìn tí ń ṣẹ̀ṣẹ̀ àwọn fámìlì rẹ̀.
Ẹ̀sìn tí ń ṣẹ̀ṣẹ̀ àwọn fámìlì rẹ̀.
Látàdà anna andi nika ao la ahakulu wàlá aṣírábù àtà àmúta fàtú àyàrá bí. Ó ní kó fẹsẹ̀ rẹ̀ yẹn sílẹ̀.
Ó ní kó fẹsẹ̀ ẹ̀ kò fi sílẹ̀.
Ìyá Sáàdù ní sọ bẹ́ẹ̀ fún un.
Ìyá Sáàdù ní máa sọ̀rọ̀.
Ó ní tó o bá fẹ̀sìn lẹ̀.
Ó ní tó o bá fẹ̀sìn lẹ̀.
Òun ò ní jẹun.
Òun ò ní jẹun.
Òun ò ní mumi.
Òun ò ní mumi.
Tó o fi kú.
Tó o fi kú.
Àwọn èèyàn wà máa bú ọ pé Sáàdù ló ṣe kí ni ló pààyẹ́.
Àwọn èèyàn wà máa bú ọ pé Sáàdù ló pààyà rẹ̀.
Fáyù kọ́ọ̀lù wọ́n wà máa sọ pé yá kọ́ tí làwọn mi yìí wọ́n tó wá gba súná mi pé ìwọ tó pa ìyẹ́ ẹ̀.
Wọ́n ní wọ́n ti wọ́n fún oníṣẹ́ àrí wọ́n tó pa wọ́n tó pàyà rẹ̀.
Fàkúlìtù Sáàdù wa olóhùn wa sọ fún ìyá òun pé yáhù mọ́ látàfù àlí ìwọ ìyá mi.
Ó ní wọ́n ìyá mi.
Látàfù àlí má ṣe bẹ́ẹ̀ o.
Ó ní má ṣe bẹ́ẹ̀ o.
Má ṣe bẹ́ẹ̀.
Ó ń bá ìyá rẹ̀ sọ̀rọ̀, ó ní má ṣe bẹ́ẹ̀.
Fáyì ní láàdáwù bì ní àṣà líṣe in àbádà. Ó ní sọ orí ẹ̀sìn tó ń sìn.
Ó ní sọ ẹ̀sìn tó ń sìn yìí.
Òun ò lè torí nǹkan kan fílẹ̀ o.
Ọmọ ìlú orí kankan fílẹ̀ o.
Kọ́ọ̀là kọ́ọ̀là ẹ̀ Sáàdù wa ń sọ yí pé fàmọ́kàsátì yọ́ ó máa ń wà lé làtà ó ní ìyá òun wá jókòó.
Sáàdù ó ní ìyá òun wá jókòó.
Lọ́sàn-án àtòru.
Lọ́sàn-án àtòru.
Wọ́n làwọn tá a kùlì. Kò jẹ́ nǹkan kan.
Ó ní ìyá òun ò jẹ́ kankan.
Fàásìbà àti wàkádíjà ìdátí. Àfáàrọ̀ àṣì ó wá di ẹni tí ebi ti sọ di nǹkan mọ́, ebi ti wù ú.
Ó ní wọ́n tó sọ ó jẹ́ ní ìṣẹ̀dá pẹ̀lú ẹbí ti wù ú.
Ebi ti kó wàhálà bá.
Ebi ti kó wàhálà bá.
Fàmọ́ kàsátí yọ́ ó máa ń wálé látà ó tún lo ọ̀sán kan òru kan látàkùlù wàlá tàṣàràbù kò jẹ́ kó mú.
Ó ní ó ní ọ̀sán kan ó ní òru kan kò jẹ́ kó mú.
Fàásìbà àti fàkádì stádà jáàdùá ilẹ̀ ńgbà tó yá títí lẹ̀ mọ́.
Ìgbà tí ẹ mọ́.
Tó pa wàhálà tó wá pọ̀, ebi wàhálà yẹn ti pọ̀ jù.
Wàhálà yóò ti pọ̀ jù.
Àrọ́wàsí rírù yẹn ti wá ṣe kí ni?
Rírù yẹn ti pọ̀ jù kọjá ó ti pọ̀.
Fọlámárà ètò sálíkà ṣáàdù nígbà tí mo rí pé bí a ṣe ń ṣe ni.
Sáàdù nígbà tí mo rí bí a ṣe ń ṣe nìyí.
Jésù ìléyà àwọn alọ́sọ́dọ̀ ìyá wọn.
Òun àti ìyá wọn.
Fàkúlìtì mo ní yáhù yáhù mọ́ rọ ìyá mi o.
Ìwọ ìyá mi o.
Tààlà mí nà máa mọ̀ báyìí láti ìsìn.
Máa mọ̀ báyìí láti ìsìn.
Wàláì ló ká nẹ́tílákì ní àtúnáfúsí. Tó bá jẹ́ pé 100 ẹ̀mí lọ́lọ́run dábọ̀.
Tó bá jẹ́ 100 ẹ̀mí lọ́lọ́run dábọ̀.
Fàárà já tí náfúsá náfúsá wá ń jáde ní kọ̀ọ̀kan.
Ìwà ń jáde ní kọ̀ọ̀kan.
Máa tàlákìtù dì ní àṣà lè ṣe é abàdá. Ó lè torí ẹ̀fẹ̀ sí ńlẹ̀ o.
Ó lè torí òní jẹ́ òun ìfẹ̀ sí ńlẹ̀ o.
Wà ń ṣíìtì tó bá wù ọ̀yá.
Wọ́n wọ̀ yá.
Fákùlì jẹun.
Jẹun.
Wà ń ṣíìtì tó bá wù ọ̀yá.
Ó sì wù ọ̀yá.
Fádà yìí fóúnjẹ ẹlẹ̀.
Fóúnjẹ ẹlẹ̀ tó bá jẹ́.
Wọ́n là máa ra àti sàlábàtà òun fi dín ní àkàlàtì. Ńgbà tó rí i pé ọmọ yìí ò mọ̀ ní gbantí òun sọ.
Ìgbà tí a náà yóò pẹ̀lú ìgbà tó ń sọ.
Ìyá bá ń jẹun.
Ìyá bá ń jẹun.
Fáànsálàlá ọlọ́wọ́ sọ pé wáwà sẹ́yìn náà ìsáànà.
ووصينا الإنسان بوالديه.
Ó ní wàṣẹ́ ìnàlẹ̀ ìsáànà bí wàhálì dé ìhùsínà. Asàsọ́lẹ̀ dáadáa kíyàn máa ṣe sí ìyá àti bàbá rẹ̀. Wọ́n ní ṣẹ̀bẹ̀ yí pé nígbà tí wọ́n sọ pé èèyàn méjì ní ká ṣe dáadáa sí.
Ìgbà tó wọ̀ ní ti wọ́n ti dáadáa sí.
Ta ni ẹ̀tọ́ ta lọ́lọ́run wá kọ́kọ́ ròyìn? Ọlọ́run ní àmọ̀ láti òmòhòhò wàhánà àlàwà. Ìyá ló kọ́ fèsì, ó ní òmòhò, ìyá tó bí ènìyàn, àmọ̀ láti wà aná àlàwà ni àrọ́wàsí wàhálà.
Wàhálà.
Àrọ́wàsí ló fi lóyún ọmọ rẹ̀.
Wàhálà ló fi lóyún ọmọ rẹ̀.
Wàhálà ní àrọ́wàsí. Ìjọ tí ìyá bá ti lóyún ni ò ti gbádùn mọ́. Ìjọ tí ìyá bá ti lóyún ọmọ ẹ̀ ni ò ti gbádùn mọ́.
Ìjọ tí a bá ti lóyún ọmọ rẹ̀ ní òtún mẹ́rin wọ́n.
Àrọ́wàsí mọ̀ ń gbọ́.
وفصاله في عامين.
Ẹ wo wàhálà tí ọmọ kò bá yẹ ẹ̀ nínú.
Ẹ wàhálà tí yóò kú ọmọ rẹ̀ nínú. Ẹ wàhálà tó kú ọmọ rẹ̀ nínú.
Àrọ́wàsí tó bá tún wá jáde tán,
Wọ́n ti wọ́n tó wá jáde náà.
wàhálà míì tún ṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀ tí yóò fèsì.
Wàhálà mi ní ìpàdé tí ó fèsì.
Wá fi Sọ́ọ̀lù fi ààgbé. Àrọ́wàsí ó gbọ́dọ̀ tún fún lọ́mú ọdún 2.
Ó gbọ́dọ̀ tún fún ọdún 2.
Èyí tó pọ̀ jù nù.
Èyí tó pọ̀ jù.
Àrọ́wàsí bẹ́ẹ̀ bá fóúnjẹ lú ni ẹ̀ ní fóúnjẹ lú ni ọmọ yóò mú tọdún 2 o.
Yóò fún ọdún 2 o.
Ọlọ́run tó wá bá dọdún 2.
Ó lé ní ọdún 2.
Àrọ́wàsí yóò ṣe kí ni? Yóò tún jálẹ̀ lọ mú.
Yóò tún jáde lọ mú.
Àdúsíkúrí lì.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ọlọ́run ní àdúsíkúrí lì, èmi ló kọ́kọ́ dúpẹ́ fún.
Ọlọ́run ẹ̀mí yóò kọ́kọ́ dúpẹ́ fún.
Ìwọ tèmi ló kọ́kọ́ pé.
Ìwọ tèmi Ọlọ́run ló kọ́kọ́ pé.
Bó ti wulẹ̀ kí ìyá àti bàbá ẹ̀ tóbi lọ́wọ́ ẹ tó.
Wọ́n ti lè kí bàbá rẹ̀ tó tó lọ́wọ́ ẹ̀ tó.
Kò gbọ́dọ̀ tóbi jọ Ọlọ́run lọ.
Òun ló tó ti lọ́wọ́ lọ.
Lọ́dọ̀ rẹ.
Lọ́dọ̀ rẹ̀.
Ọlọ́run ní èmi ló kọ́kọ́ dúpẹ́ fún.
Ọlọ́run ẹ̀mí ló kọ́kọ́ dúpẹ́ fún.
Wọ́n ní wàá lè dé ìkà. Ó wá ṣe wàá dúpẹ́ fún ìyá àti bàbá rẹ.
Ó ṣe wọ́n dúpẹ́ fún ìyá àti bàbá rẹ̀.
Torí pé ìláyà lè mọ̀ sí ìrù àti ìwọ àti bàbá rẹ ọ̀dọ̀ mi lẹ́ padà padà wá o.
Àti wọ́n àti bàbá rẹ̀ àti ara rẹ̀ lẹ́pẹ̀lẹ̀ wá o.
Àrọ́wàsí ọmọ Abbas rọ̀lẹ́ aláwọ̀ ni.
Ọmọ Abbas.
Ó ní sàlásù ayáti nasalati makiruna tambi salas ó ní àyà mẹ́ta kan bẹ.
Ó ní àmì kan bẹ.
Nínú Al-Qur'ani.
Ní Al-Qur'ani.
Nasalati makiruna tambi salasi, àyà mẹ́ta kan bẹ.
Ọmọ bá sì ní àmì kan bẹ.
Bí wọ́n ṣe ń sọ kankalẹ̀
Bí wọ́n ti sọ kalẹ̀.
ni wọ́n ń fi kan náà ń fi kan náà ń fi kan náà ń fi kejì tì.
Lónìí kejì lónìí tì.
Àyà mẹ́ta wà bẹ́ẹ̀.
Àyà mẹ́ta wà bẹ́ẹ̀.
Àrọ́wàsí látúkíbálù mi ní a wá ìdàtún bìgẹ́rì kàrí náà a sórí àyà mẹ́tẹ̀ẹ̀ta yìí
Àyà mẹ́tẹ̀ẹ̀ta yìí.
tó sọ̀kalẹ̀ yìí tí wọ́n fi kejì rẹ̀ tì í.
Tó sọ̀kalẹ̀ yìí. Tí wọ́n fi tiẹ̀ tì í.
Wọn ò lè gba ẹyọ kan nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Wọ́n lè gba ìfẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Bìgẹ́rì kàrí náà tì á téèyàn bá ti ṣe tí wọ́n fi tì í.
Bí àbá ti ṣe tó ní tì í.
Tí yóò bá ti ṣe kejì ẹ̀.
Yóò wá sí méjì rẹ̀.
Ìbejì ni wọ́n.
Ìbejì ni wọ́n.
Àwọn àyà kan bẹ.
Àyà kan bẹ.
Nǹkan méjì ló mú wá.
Nǹkan méjì ló mú wá.
Tó jẹ́ ìbejì. Tí ẹ bá ṣe kan bẹ, tí ò bá ṣe kejì, wọn ò ní gbà yìí tó ṣe lọ́wọ́ ẹ̀.
Èyí tó ṣe lọ́wọ́ ẹ̀.
Àrọ́wàsí ìdáhà ọ̀kan nú ẹ̀.
Ọ̀kan nínú rẹ̀.
Olùlà ìtàhálà ọlọ́ni wà àti ìhùlà wà àti ìhùrọ̀sùlà.
أطيعوا الله وأطيعوا الرسول.
Ọlọ́ni àti ìhùlà, ẹ̀tẹ̀ láṣẹ èmi, ẹ̀tẹ̀ láṣẹ èmi Ọlọ́run.
Ọlọ́run ẹ̀tẹ̀ láṣẹ ní Ọlọ́run.
Wà àti ìhùrọ̀sùlà, ẹ̀tẹ̀ láṣẹ èmi Muhammad, ẹ̀tẹ̀ láṣẹ òjíṣẹ́ èmi Muhammad.
Ẹ̀tẹ̀ láṣẹ ẹ̀tẹ̀ láṣẹ àṣẹ ní Muhammad.
Bàbá ní àtàhàlà ẹ̀tọ́ wa ló ń tẹ̀lé tọ́lọ́run.
Ẹgbẹ́ ló ń tẹ̀lé tọ́lọ́run.
Wà lámúyù tí ìrọ̀sùlà tí ó tẹ̀lọ́rọ̀ Muhammad.
Tí ó tẹ̀lé ọ̀rọ̀ Muhammad.
Lámúyù kí bá límínìhùn gbogbo ohun tó ṣe wọn ò nígbà lọ́wọ́ ẹ̀.
Ohun tó ṣe wọ̀ nípa lọ́wọ́ rẹ̀.
Ṣé o mọ̀?
Ẹnìkan bá tún dìde.
Wọ́n ti dìde.
Ó ní obìnrin lè máa gba àwẹ̀ tí bá ń ṣe nǹkan oṣù.
Ó ní obìnrin yóò máa gbà tí wọ́n ń ṣe oṣù.
Ó ń torí pé Kùránì ò sọ.
Ó ní Kùránì ò sọ.
Lóòótọ́ ni Kùránì ò sọ.
Lóòótọ́ ni Kùránì ò sọ.
Àrùwáàsí kódà kò sọ ti irun gan.
Ó yà kó ti ń lọ.
Yẹ́sí àlùnáka ní mọ̀ yìí ló sọ kúlíwà sáfá tásìlú nìsáhà fílímà yìí. Ẹ jìnnà sóbìnrin tí bá ṣe nǹkan oṣù wàlá tákìrà búrú náà àtàyẹ tí wúrí náà tí wọ́n fi wẹ̀.
Tí wọ́n fi wẹ̀.
Ẹ gbọ́dọ̀ súnmọ́ wọn.
Ẹ gbọ́dọ̀ súnmọ́ wọn.
Àrùwáàsí tí ò bá sọ.
Tí ò bá sọ.
Àrùwáàsí Kùránì ò sọ, ṣé Muhammad ò sọ?
Kùránì ò sọ, ṣé Muhammad ò sọ ní?
Wàmọ́ ní àtàhà láhà wọ́n lamu yùtí rasula lamu yukibali minhu. Ẹ tó bá tẹ̀lé Ọlọ́run,
Ẹni tó tẹ̀lé Ọlọ́run, tó tẹ̀lé Ọlọ́run, tí ó tẹ̀lé ọ̀rọ̀ Muhammad.
tó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tí ó tẹ̀lé ọ̀rọ̀ Muhammad, So rọ́rọ̀ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run tó tẹ̀lé òun,
Ọlọ́run tẹ̀lé Òní ọ̀rọ̀ rẹ̀.
wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ṣé dá Ọlọ́run mọ̀ ni?
Ṣé Ọlọ́run mọ̀ ní?
Tí bá jẹ́ kí Muhammad arúwàsí ló fi máa wá.
Tí wọ́n bí Muhammad. Wá.
Àsáàdìyàtù ẹlẹ́ẹ̀kejì.
Ayé ẹlẹ́ẹ̀kejì.
Tó yẹ pé ọ̀rọ̀ méjì ìbejì ni wọ́n sọ síbẹ̀.
Ìbejì ni wọ́n sọ síbẹ̀.
Ọlọ́run ní wà á kí mú sọ̀láàtà wà á tó sàkàtà.
وأقيموا الصلاة وآتوا الزكاة.
Ọlọ́run ní àkímù sọ̀láàtà, Ọlọ́run ní ẹ kírun.
Ọlọ́run ní ẹbí.
Wà á tó sàkàtà, ẹtún yọ sàká.
Ẹtún lọ sàká.
Wọ́n máa ń sọ́lá wọ́n lámú yusaki, ẹni tó bá wá kírun.
Ẹni tó bá kírun.
Wọ́n lámú yusaki, wọn wá kò wá yọ sàká.
Wá yọ sàká.
Agbára rẹ̀ ká kó yọ sàká.
Agbára rẹ̀ ká kó yọ sàká, kò wá yọ sàká.
Ẹ̀yin ẹ̀sùn fún wọn bẹ̀ yẹn, ẹ má jẹ́ kí tìlátù wà débẹ̀, ẹ̀yin wà bẹ̀ mí. Àgùlà ẹ̀yẹ jókòó síbẹ̀ wọn. Arọ́wàsí.
Agbára rẹ̀ ká kó yọ sàká, kò wá yọ sàká.
Lọ ẹkọ sí àbí méjì ń bì sí àkọ àwọn sí àtúwà ń bì yẹn, ẹ tó èyí tí ó dọ̀tí yẹn, èyí tí ó dọ̀tí yẹn, kó ẹ kó lọ síbẹ̀ yẹn, ẹ kó wá síbì káwọn ọmọ tó kan shift síbí báyìí, káwọn àgbàlagbà lè jókòó síbẹ̀ yẹn láti bí ibi báyìí dé bí àwọn obìnrin lónìí. Ìtìlátò wà ní òfin Islam.
Ìtìlátò wà ní òfin Islam.
A sì gbọ́dọ̀ fojú kéré rẹ̀.
Àbúrò fún ní rẹ̀.
O gbọ́dọ̀ ní gáàbù.
Ojú ìgbà.
Anábì ní báyìí dúbẹ́ ní àǹfààṣì rìjálì wọ́n ní sáà. Anábì ní mímí tóbìnrin àtọkùnrin bá fẹ́ jókòó.
Ní àlejò ní tọkùnrin àti obìnrin tó kọ́.
Tọkùnrin àtobìnrin ó bá jókòó.
Tọkùnrin àti obìnrin bá jókòó.
Mímí wọn kò gbọ́dọ̀ máa kára wọn.
Mímí wọn. Òbí máa ń gbára wọn.
Àrọ́wà sí. Àwọn lè ti dìde. Àfá, àfá, ẹ shift sọ́mu yẹn. Ẹ shift sọ́mu yẹn. Ẹ̀hẹ́n. Àbó jókòó báyìí. Àrọ́wà sí. Máa ní àmọ́ sọ́là ẹni tó bá kírun.
Ẹgbẹ́ tó.
Wọ́n lámù yìí sọ kìkì wá yọ sàká.
Wá yọ sàká.
Lámúyú kí bá límí ní wọn ò ní gba sàká yẹn lọ́wọ́ ẹ̀.
Wọn ò ní gbà tó kí lọ́wọ́ rẹ̀.
Wọn ò ní gbà tó kí lọ́wọ́ ẹ̀.
Wọn ò ní gbà tó kí lọ́wọ́ rẹ̀.
Tó bá
Bá rẹ̀ ká kú yọ sàká, ó kí wá yọ sàká rẹ̀. Èyí tó kí wọ́n nígbà lọ́wọ́ rẹ̀.
Ẹni tó lágbára sàká bí o.
Ẹni tó lágbára sàká ní o.
Sọ̀rọ̀ tó ń gbà tá a sọ̀rọ̀ sàká lánàá.
Ìgbà tá a sọ̀rọ̀ sàká lánàá.
12 million.
12 million.
Ó lé.
Ó lé.
Lèyàn ó ní.
Lèyàn ó ní.
Tí ó wà lọ́wọ́ ẹ̀ lọ́dún kan.
Tí ó wà lọ́wọ́ rẹ̀ lọ́dún kan. Ó yẹ sàká.
Tó tó wá yọ 300 and something thousand bẹ́ẹ̀. Bó bá ní 5 million.
Tó bá ní 5 million.
Sàkówọ̀. Sàrà ló máa ṣe. Bó ní 10 million.
10 million.
Ní tí Islam nínú bó ní. Bí wọ́n ṣe pé à owó tí wá pọ̀ tó wá kó fẹ́ ṣe tọrẹ àánú. Sàkàkọ́yùn. Ó lè ra àpò rẹ́sì kó máa ha ní. Ṣe mọ̀ pé àwọn olówó kan náà tún tara wọn jẹ báyìí? Wọ́n lò ó lọ́wọ́. Wọ́n wà á ra àpò rẹ́sì, àpò rẹ́sì ni wọ́n máa ha nú àwẹ̀, wọ́n làwọn ti yẹ sàká.
Àpò rẹ́sì wọ́n máa ń gbọ́ òun làwọn ti yẹ sàká.
Èyí ṣe sàárà ni kò yẹ sàká o.
Sàárà ni kò yẹ sàká.
Owó rẹ̀ dẹ̀ wọ bílíọ̀n. Sàárà ní í ṣe òun.
Sàárà ní í ṣe.
Kò yọ sàká.
Sàká.
Gbólóhùn ẹlẹ́ẹ̀kẹta.
Gbólóhùn ẹlẹ́ẹ̀kẹta.
Ọlọ́run ní ànúṣíkúrílì wàlíwàlídèéká Ilá ìyá ilé máa ṣe. Ọlọ́run nípa máa ṣàkárà láà wà lámúyá síkúrì lè wá lìdé ẹni tó bá dúpẹ́ fọ́lọ́run.
Olúwa ẹni wọ́n tó lẹ́yìn Ọlọ́run.
Ó ṣe dáadáa.
Ó sì dáadáa.
Àárín wọn àtọlọ́run gbá.
Àárín àtọ́lọ́run dá.
Wà lámúyá síkúrì lè wá lìdé yìí kò dúpẹ́ fún ìyá àti bàbá rẹ̀.
Olúwa àti bàbá rẹ̀.
Lámúyú kí bá límínìhùn ọpẹ́ tó dún fọ́lọ́run yẹn wọn ò ní gbà á.
Wọ́n ní ọpẹ́ tó ń fọ́lọ́run yẹn wọn ò ní ta lọ́wọ́ rẹ̀.
Arọ́wàsí Adá Muhammad Anábì ní rìlá láì fi rìlá wá lìdé yìí. Arọ́wàsí ìyọ́nú Ọlọ́run
Ìyọ́nú Ọlọ́run.
ó wà lára kí ìyá àti bàbá yẹn yọ́nú síyàn.
Ó ń bẹ lára kí àti bàbá yẹn bá yẹn sí yẹn.
Wàsútù láì fi sútì ní wá lìdé yìí. Ìbínú Ọlọ́run ó wà lára kí ìyá àti bàbá yẹn bínú síyàn.
Ìbínú Ọlọ́run ó wà lára kí àti bàbá yẹn bínú sí yẹn.
Àmọ́ wà ń já àdáàkà tí wọ́n wí.
Tí wọ́n wí.
Àlá àǹtùsíríkà bí máa lè sàlákà bí elémọ́. Àlá àǹtù orí bẹ́ẹ̀ ni ṣé kò sí mẹ́wọ̀n. Wà ń já àdáàkà tùsíríkà.
ولا تطيعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من
Ànábà súnmà.
إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون.
Ọlọ́run ní látà àtàlímà lúkí tí máa sì yẹ ti hàlì kàdá Muhammad. Ànábì ní èèyàn gbọ́dọ̀ tẹ̀lé dákan.
Àdébí ní ẹ̀rọ ẹ̀dá kan.
Ní tí ó fi mú yẹn ya pa Ọlọ́run.
Tí ó ti ní ẹ̀yà kan Ọlọ́run.
Ọlọ́run ní ń já àdáàkà táwọn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ bá ń gbé ọ gbàgbà méjèèjì ń gbà ọ níyànjú.
Ọlọ́run ní jẹ́ àjá ìsọ̀lá ẹ̀ bá mílí tí wọ́n gbà níyànjú.
Àlá àtúnṣíríkà bí baálé sàlákà bí ilé mú. Kó o da nǹkan ní ìpọ̀ mẹ́mi Ọlọ́run.
Wọ́n dá nǹkan tí kò wọ́n ní Ọlọ́run.
Tó o máa ń pẹ́.
Tó ń pa ẹ̀.
Lágbájá sọ wọ́n kí ni mo bí ọ. Lágbájá yìí lọ lù kó fẹ́ lù pa láì ṣe kankan. Àbí kó o sọ pé kí ó kọ̀ǹtró rẹ̀ pé kó lọ ṣe nǹkan kan. Fàlàtù tí ù máa má tẹ̀lé ìyá àti bàbá rẹ̀.
Má tẹ̀lé ìyá àti bàbá rẹ̀.
Ìyẹn kì í ṣe pé ó yapa ìyá àti bàbá ẹ̀.
Ilé ti ṣe ẹ̀ka ìyá àti bàbá rẹ̀.
Gbogbo nǹkan bú tó bá rí pé nǹkan yóò dáa.
Nínú ọmọ ọdún méjì kan yóò dá.
Máa wá gbọ́ o. Ṣé o mọ̀ pé bàbá rẹ ní kó o ṣe tí ò dáa?
Bàbá rẹ̀ ní kò ṣe tí ò dá.
Lápèjúwe, ìyá rẹ ní kó o ṣe tí ò dáa.
Ìyá rẹ̀ kò ṣe tí ò dá lápòjúwe.
Ò ní dáhùn.
Ò ní dáhùn.
O sì tún gbọdọ̀ sọ̀rọ̀ òdì sí wọn tó bá dàgbà. Ìyá gbogbo lára àdá tẹ̀ sí ò dáa, ẹ̀mọ̀ pé tí ò dáa ni. O ti ṣe lọ́hùn. Wà látù tí hù máa wà sọ wà látàníárì mọ́ náà pé wà látàkùn láwù máa òfin wà látàníárì wà kú lílà kọ̀ọ̀lá. Má sọ pé ṣe sí ọ̀yá rẹ̀.
Má ṣe sí ọ̀yá rẹ̀.
Ṣé ọ̀gá àwọn ìlú kan wà ó fẹ́ dàbẹ́ nílùú wa àfẹnutọ́lọ̀ bá ṣàánú. Tó bá ti ga òní ò máa kọ̀ǹtró ìyá rẹ̀ tí ìyá rẹ̀ bá ti ká yóò kẹ̀ jágbe máa. Ọmọ tí ń jágbe mọ́ ìyá rẹ̀ lójú ogun ayé.
Ọmọ tí ń jágbe mọ́ ìyá rẹ̀ lójú ogun ayé.
Ọlọ́run ní ò dáa.
Ọlọ́run ní ò dáa.
Téèyàn ò bá mọ̀ bẹ́ẹ̀ kò dáa. Tó bá wà ń kọ̀rọ̀ gan.
Wọ́n á gbọ́dọ̀
Ó gbọ́dọ̀ jágbe máa. Ó gbọ́dọ̀ wà kúlí láwù máa kọ́ láǹkẹ̀rí ìmọ̀. Ó ṣe tí ò dáa. Kò fẹ́ kọ̀ǹtró ẹ̀. Màmá ó lágbára o. Ṣe rí tẹ́ ṣe? Ọlọ́run sì fẹ́ bẹ́ẹ̀ o. Ẹ má kó dáa. Ẹ má jẹ́ kọ́lọ́run tó máa kẹ̀ṣẹ̀ fún yín. Ẹ dákun.
Bí ẹ bá yé yín dé.
Ibi tó ẹ bá yé dé yìí. Ẹ jọ. Ọmọ gbọ́dọ̀ sọ pé ah n tẹ́ ṣe yóò dáa. Má jẹ́ kí Ìgbónára, ìgbónára.
Ìgbónára.
Sọ pé gbónára tí ò dá ó lè múyàn. Ẹ̀jẹ̀ báwo lẹ ṣe ń ṣe yìí? Ọ̀gbọ́n alátakúlíláwò bá òfin.
ولا تنهرهما وقل لهما قولا كريما.
Ṣé wà tó ń gbà tó pé Ọlọ́run sọ pé wà ń já àdáàkà aláàtú ṣìríkà bí máa lè sàlákà bí yìí fàlátù tí wù má wàsọ ibù máa fi dúníyà màrúfà. Ìyá rẹ̀ kìí ṣẹlẹ́sìn rẹ̀,
Ìyá rẹ̀ ìjẹ́sẹ̀.
yóò ṣàjẹun.
Yóò ṣàjẹun, yóò ṣàwọ́ṣọ́.
Àdúrà owó ọ̀rọ̀ máa fún lóúnjẹ.
Ọdún ọ̀la fún lóúnjẹ.
Owó
Sọ pé tí bàbá mi ṣẹ̀ṣẹ̀ bí ní.
tí wọ́n sọ pé tí bàbá mi ṣẹ̀ṣẹ̀ bí ní ó pakú.
Èmi yóò pa kú tí ọba ń ṣe.
Àwọn àbá wa sọ wípé ìyá rẹ̀ ń dáná.
Ìyá rẹ̀ ń dáná.
Iná oúnjẹ tí ń dáhùn.
Ní oúnjẹ tí ń dáhùn.
Àrọ́wàsí nǹkan tí wò lè jẹ ní ṣùgbọ́n òun ń jẹ.
Nǹkan tí wò lè jẹ ṣùgbọ́n òun jẹ́.
Ó wá ní kó wá ń kó ná.
Wọ́n ní kó wọ́n kó ná.
Wọ́n ní fàá òkìdí, wọ́n ní kó kó tó bá pé tí ó jẹ tí ó bẹ òfin ní pákú ni o.
Wọ́n ní wọ́n kó náà. Wọ́n ní bí ìyá rẹ̀ ó jẹ ní tí òbí bá kú ní tó ti fi sí mọ́.
Ó ní lọ ra fún ni.
Ó ní lọ́ra fún yín.
Ó ti di làrúrí lásìkò tí ń ṣe kíni.
Ó ti ní àwọn láti ti dáná yẹ.
Ọlọ́run ní wá tàbí sẹ̀bí lamẹ́ni ànáàbà. Ọlọ́run ní tẹ̀lé ọ̀nà àwọn tó ṣe tàwọn Ọlọ́run.
Ọlọ́run tẹ̀lé lọ tẹ̀lé lọ bí ìṣọwọ́ Ọlọ́run.
Bíi ta ni?
Bí ìta ni.
Ànábì Ibrahim.
Ànábì Ibrahim.
Ìyá rẹ̀ àti bàbá rẹ̀
Ànábì Ibrahim náà yà sí ọmọ rẹ̀.
kèfèrí ni wọ́n. Arọ́wàsí ṣùgbọ́n kò ó tún wà foríjì fún
Ètò wà méjì fún
kó tó kú ni o. Ọlọ́run bá foríjì yín bàbá. Owó ìtẹ́ ń ṣe yìí Ọlọ́run ò fẹ́ o. Ó ń ṣe wáàsí.
Ìlú tí wọ́n àti wọn méjèèjì ní.
Kò jágbe mọ́ wọn.
Kò jáde wọn wọn.
Nígbà tó wá rí pókú tán tó kú máa ta àlà ṣìrìkì, tó kú tí ò ṣètò Ọlọ́run, tó kú tí ò gba gbólóhùn, tí ò gba gbólóhùn tí la ilaha illallah tó mú wá ní ọba ní òfin ṣàdúrà fún mọ́.
Ìgbà tó ń tó kú.
Arọ́wàsí àwọn ní wọ́n ní já àrọ́jùlú yastásínú nàbí yà fi jihad. Ọkùnrin kan wá bá Muhammad, ó wá ń gbà ní pé àrùnkúnlá ogun mo fẹ́ jagun.
Ọkùnrin lọ́wọ́.
Arọ́wàsí pé àrùnkúnlá ń lo ogun báyìí, ẹ jẹ́ ń tẹ̀lé yín.
Àrùn ẹ̀yìn ọgbẹ́ yìí.
Faqala nabiyyu sallallahu alaihi wasallam, anábì ní àyú wálìdáka, ṣé ìyá àti bàbá rẹ̀ wà láyé?
Mo tún bá lọ sí ìsìlẹ̀ tó báyìí tó ń bẹ láyé.
Qala na'am.
Ó ní bẹ́ẹ̀ ló ń bẹ láyé.
Anábì ní fàfíyì máa fàjáhìd, lọ́ máa jagun lára àwọn méjèèjì.
Mọ́mọ́ ni wọ́n jagun àwọn méjèèjì.
Àwa tí à ń lo ogun àti pé
Àwọn táwọn ogun. Àti pé.
àrọ́wàsí ogun tí yóò lè gbàyọ̀ǹda lọ́wọ́ ìyá àti bàbá ẹ̀.
Ogun ní èlò bẹ̀rẹ̀ lọ́wọ́ àti lọ́wọ́ ìyá àti bàbá rẹ̀.
Ìsáádá amọ̀lẹ̀ àdúwù ní bàládà, tí ọ̀tá bá wọnú ìlú, ṣe ọ̀rọ̀ pé kò ní pé bàbá mi ṣe kí n jagun kọ́, ẹ fẹ́ dìfẹ́ǹdì ìlú nìyẹn, kálukú ló jáde. Àmọ́ ẹ fẹ́ lọ jagun bìkan, bàtálíọ̀n ti pé. Arọ́wàsí ìyá àti bàbá sì wà láyé.
Ìyá àti bàbá rẹ̀ wọ́n sì ń bẹ láyé.
Lọ máa tọ́jú wọn.
Wọ́n máa tó fún wọn.
Mọ́dà ọ̀sádọ́wò. Àná Muhammad, anábì ní lọ́wọ́ àlímọ̀ láwù ṣe án adínàmínàlì ufi lánàá á anihu. Anábì ní tọ́lọ́ ń bá ma nǹkankan, nǹkan tó kéré ju sí ọ̀lọ́
Àlẹ́bí tó ń bá mọ̀ lọ́pọ̀ tó bí ju sí ọ̀dọ́.
tó lè fi sọ̀rọ̀ lánàá á anihu, anábì ò bá kọ̀ fún wa pé ká má ṣe fún ìyá àti bàbá wa.
Ẹni ìlà kọ̀ ọ̀pọ̀ ká ṣe fún àti bàbá wa.
Faliyamel àlàákùmọ̀ ṣáà, gbogbo ẹni tí ò bá gbọ́rọ̀ sí ìyá àti bàbá ẹ̀ lẹ́nu, faliyamel máa ṣáà, gbogbo orú iṣẹ́ rẹ̀ tó bá wù kó lè máa ṣe, kó máa ṣe o.
Àlẹ́bí tó ń bá mọ̀ sí àti bàbá rẹ̀ lẹ́nu. Gbogbo iṣẹ́ tó bá ń pè máa ṣe kó máa ṣe o.
Fàlànyẹ́dúlà lìjà nẹ́ta kò ní wà lìjẹ́ náà.
Pẹ̀lú àìjẹ́ náà.
Muhammad ló sọ bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀.
Wálíyá mọ́lìlì báárú máa ṣáà, gbogbo ẹni tí bá ń ṣe dáadáa
Gbogbo ẹni tó bá ń ṣe dáadáa.
sí àti bàbá ẹ̀, Kó máa ṣe gbogbo orú iṣẹ́ ẹbú tọ́lọ́run bá sì ní yọ̀ǹda kó máa ṣe, kó lè kó máa ṣe lọ.
Sí àti bàbá rẹ̀. Ó máa ṣe lọ.
Fàlà ń yẹ díwúlà náírà kò ní wọ náà torí pé kò ní kú lórí.
Kò ní olórí tí ń ṣe.
Àrọ́wàsí. Àdá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànábì làánà láwù ákọ̀ lìwálìdéyì. Ànábì ṣépèlé ẹni tí yóò gbọ́rọ̀ sí ìyá àti bàbá ẹ̀ lẹ́nu.
Ó ní Muhammad ṣe pèlè tó bá ń sí àti bàbá rẹ̀ lẹ́nu.
Làánà láwù máa sábà àbáwù. Làánà láwù máa sábà ùmọ̀wù. Ànábì ṣépèlé máa sábà àbáwù ẹni tí ń bú bàbá ẹ̀.
Ó ní ànábì ṣe pèlè tí ń bàbá rẹ̀.
Wà máa sábà ùmọ̀wù ẹni tí ń bú yẹ.
Ẹ̀ àtẹ̀yìn tí ń ìyá rẹ̀ ànábì ṣe pèlè.
Ọ̀nà méjì lèèyàn máa gbà bú ìyá àti bàbá ẹ̀.
Ọ̀nà méjì lè ń gbà fúnlẹ̀ àti bàbá rẹ̀.
Àkọ́kọ́ ni kí ìyá àti ọmọ pé a rí ọmọ àti bàbá tí ọmọ máa ṣépèlé yẹ lójú ẹ̀ báyìí.
Ó ló máa ṣe pèlè rẹ̀.
Ọlọ́mọ kàwá kúnnú wọn o. Ẹ ṣàmì. Arọ́wàsí. Bí bàbá bí ìyá ẹ̀yìn àti bàbá èèyàn bá kú,
Ìyá yẹn àti bàbá yẹn bá kú.
èèyàn lè ṣépèlé.
Ìyá lè ṣe pèlè. Kò ní ká fún ọ̀rọ̀ rẹ̀.
Rárá, nǹkan arọ́wàsí. Ànábì wa sọ lọ́nà kan.
Ànábì wa sọ́nà kan.
Ànábì ní látàṣùbù abáhàkún. Ànábì ní ẹ má máa bú ya yín.
Ànábì ní ẹ máa kú ya yín.
Ẹ má máa bú bàbá yín.
Ẹ máa kú bàbá yín.
Wàkọ́lù ya Rasulullahi, wọ́n ní wọ Muhammad.
Ẹ máa Muhammad.
Wàkẹ́fà yasubu rọ̀júlù àbáwù. Báwo ni ẹ ṣe lè máa bú bàbá ẹ̀?
Báwo ni ẹ ṣe lè máa kú bàbá rẹ̀?
Ó ní yasubu àbá àhàdí fẹ́ yasubu àbáwù. Ó nígbà tó bá bú bàbá bàbá ṣe wọ̀n ní bú bàbá tiẹ̀.
Ìgbà tó bá kú bàbá sí oní bàbá tí ó.
Yóò bá bàbá ẹ̀.
Bàbá ẹ̀.
Òun ló bá. Yóò bá bàbá tiẹ̀ náà. Ìwọ ló bú bàbá rẹ̀, òun kọ́ ló bú bàbá rẹ̀. Òun kọ́ ló bú bàbá rẹ̀.
Òun ló bàbá rẹ̀, òun bàbá rẹ̀.
Ọ̀nà méjì tí wọ́n fi ń bú bàbá èèyàn nù.
Ọ̀rọ̀ méjì tí wọ́n ń bú bàbá yẹn ni.
Àdúrà àdá Muhammad.
Sallallahu alaihi
Arábìnrin kúlù sùnú bí yóò irú láwù mí ní a máa ṣá ilà yawmil Qiyamah. Gbogbo ẹ̀ṣẹ̀ tí yẹn bá ṣẹ̀,
Ó lè jẹ́ bí wọ́n jẹ́.
Ọlọ́run lè fi ìyà rẹ̀ dàlì kìámà.
Ọlọ́run lè fi ìyá rẹ̀ lè fi àlùkìyámà.
Ètò bá wù yẹn bẹ̀.
Èyí tó wù ú.
Àrọ́wàsí ilá òkú kaliwalidain. Kéèyàn má gbọ́rọ̀ sí àti bàbá ẹ̀ lẹ́nu.
Kí ẹ má gbé òsì àti bàbá rẹ̀ lẹ́nu.
Fàyínà wúyú àjílù lè sọ ibi ìyá rẹ̀ ayé ni ó ti jẹ́.
Ìyá rẹ̀ ayé ló ti máa jẹ́.
Ọlọ́run ò forí jì pé ó dọ̀run.
Ó lọ wọ̀.
Kéèyàn tó jìyà ẹni tí ò.
Ẹni ò bá sí àti bàbá rẹ̀ lẹ́nu, ayé ló ti máa jẹ́.
Àrọ́wàsí. Wọ́n ní káàbọ̀ ọmọ àbárì.
Káàbù ọmọ àbáyé.
Ó ní nàlá àlàyé àjílù aláàkàlẹ̀ àbùdì ìsáká na ákànlì wálìdé yìí. Ọlọ́run á tètè máa pa ẹni tí bá ń yapa ìyá àti bàbá á tètè máa parẹ́.
Ọlọ́run ti máa pa ẹ́ lọ́pẹ́ kí wọ́n yapa yá àti bàbá rẹ̀.
Lìyú àjílà làwúlé àsáábà kó lè fìyà jẹ.
Ó lè fìyà jẹ.
Ẹ̀mí ẹni tí bá ń yapa ìyá àti bàbá rẹ̀ gùn.
Ẹ̀mí tí wọ́n ń yapa yá àti bàbá rẹ̀ ní ẹ̀bí kú.
Wàyí náà lá àlẹ́yẹ sí ìdùn fi umúrìlì abudi ìsáká na bára ìwálìdé yìí. Ọlọ́run a sì máa jẹ́ kí ẹ̀mí èèyàn ogun tí ẹ̀ bá ń ṣe dáadáa sí ìyá àti bàbá ẹ̀.
Ọlọ́run àti kí ni máa gùn kí wọ́n ní ṣe sí àti bàbá rẹ̀.
Líyà sí ìdàwú bí ránwà àìra kó tún lè máa róòrè yẹn ṣe sí.
Ó ní ìmọ̀ lórí yẹn ṣe.
Wà mí ń bí ríhì mọ́ dáadáa tí ó wà nú dáadáa tá a gbọ́dọ̀ máa ṣe sí ìyá àti bàbá wa.
Ó ní máa ó ní máa ní máa tó máa ṣe sí àti bàbá wa.
Á ń yún fíkà lé ìmọ̀ ìsátájá tí àti bàbá bá ti ń wá bùkátà pé lágbájá mo nídìí nǹkan báyìí kó ti máa fún wọn.
Ó lè máa fún wọn.
Bí ò bá tí ì sí sọ̀rọ̀ tó nǹkan sì pọ̀ lẹ́ o.
Bí ó bá tí ì sí. Ìgbà tí kò lé o. Bí ó bá tí ì sí.
Àrọ́wà sí. Àfá àwọn tíra wa àfá alálùbà ìṣó ní wàlíwálì dé ní fàlà ta ní àríwá àbàdà.
ولوالدين فلا تنهرهما أبدا.
Ọ̀dìrọ̀ báyà kàṣẹ́gìrà gèrà mú Fátìmí.
Sẹ́gìrà
Gèrà mú Fátìmí. Já àrọ́jùlọ ìlà nàbí. Ọkùnrin kan wá sọ́dọ̀ Muhammad. Ó ní iná àbí Yùrídù an yẹjí táhà mọ̀lí. Ó ní bàbá àwọn burú gan o.
Ó ní bàbá òun burú gan o.
Ó ní gbogbo owó òun ló fẹ́ gbà.
Gbogbo owó òun fẹ́ gbà.
Kò tí ẹ̀ fẹ́ jó wà wálé yóò wà gbà wọn mú wá, mú wá, mú wá. Tó bá dàárọ̀ kó mú wá, tó bá dọ̀sán. Àdó Muhammad Anábì ní àǹtà wà máa lúkàlẹ́ àbíkà àti wà àtọwò rẹ̀ bàbá rẹ̀ lónìí wọn.
Àdébìní àti àbúrò rẹ̀ bàbá rẹ̀ lónìí.
Ní wọ́n fi sọ́nù sẹ̀ríà pé ìsá àdábà wálídù wà ládàwù fàmọ́ọ̀tà, bàbá kọ́ ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́, ó bá ọmọ ẹ̀ wí.
Bàbá kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́, kọ́ ọmọ rẹ̀ wí.
Fàlákì sáásá àlẹ́ yìí, kò sẹ́sàn tí wọ́n gbà lọ́wọ́ bàbá yẹn o.
Kò sí ẹ̀sìn tí wọ́n gbà lọ́wọ́ bàbá yẹn o.
Imam Maliki ní láàyù nìjíàwó wáṣàbáhàwò, àfi tó yẹ pé ó fi ẹ̀gbẹ́ ẹ̀ lélẹ̀ báyìí.
Àyàfi wọ́n ti bẹ̀rẹ̀ ilé ẹ̀fẹ́ yìí.
Tó dù ṣe àwọn pé èyí ti kúrò ní à ń bá ọmọ yìí.
Ìyẹn tí wọ́n gbà lọ́wọ́ wí.
Ọfẹ́ pa ọmọ tẹ́lẹ̀ nu. Àrọ́wàsí wọ́n wá bí àrọ́wàsí ṣe ń wago orí tànáà lágbára díẹ̀ o. Ó kù ìṣẹ́jú 2, ẹ ti dá ìṣẹ́jú 2 lè di 5. Ẹ́ Sùúlà ibùdó Abbas a ní àṣẹ abúlé Araf, wọ́n bí ọmọ Abbas léèrè pé àwọn wo ni àṣẹ abúlé Arafi?
Àwọn ní àṣàbùlẹ̀ àráfì.
Àrọ́wàsí máa ń àwọn wo ni wọ́n?
Àwọn ni wọ́n.
Wọ́n mọ̀lẹ̀ Araf, kí náà ń pè ní Araf?
Irú tí wọ́n ti ní àráfì.
Sọ̀rọ̀ kí sọ́wọ́tò Àráfì wà.
Sọ́tọ̀ àráfì wà.
Wọ́n á ní àrùkùlà Àráfù yẹn gẹ́gẹ́.
Àráfì
Àrọ́wàsí Àráfù yẹn gẹ́gẹ́ kí ni àwọn wo ni?
Àwọn ní.
Kọ́ọ̀là ọmọ àbáṣì ní wàá mẹ́lẹ́ aráàfù fàwọ́ àjábàlú bẹ́ẹ̀nà lìjànàtì wà náà rí. Ìgbà ń pè ní àráàfù.
Ètò ìpè àráfì.
Ọgbà kan ní.
Ọgbà kẹ́ni.
Òkè kan ní.
Òkè kẹ́ni.
Bẹ́ẹ̀nà jannati wà náà rí, ó wà láàrin nẹ́sàlì jẹ́nà.
Ó wà láàrin mẹ́sàn-án ìjẹ́ náà. Ọgbà kẹ́ni tí ń bẹ láàrin mẹ́sàn-án ìjẹ́ náà.
Wàyí náà máa sùn míyàlá àráàfù, wọ́n ń pè ní àráàfù.
Ó ń bẹ ní àráfì.
Li'annahu musharrifu ala jannati wà náà rí, torí pé ó ga lórí ihun, ó ga
Ọgbà.
lórí iná báyìí, àyíná àtàlìjẹ́nà.
Ọgbà ọgbà ilé ẹ̀jẹ̀ náà.
Ẹni tó bá wà ń bẹ́ ó máa rí ná.
Ẹgbẹ́ wa tó máa rí náà.
Yóò máa rí àlìjẹ́nà.
Tí máa ń bẹ náà.
Àrọ́wàsí wà lé àsìjárú wá sì máa rú wà ní àárú wá wùyóòn nínú òkè yìí.
Inú òkè yìí.
Igi wà ń bẹ̀.
Igi bẹ́ẹ̀.
Èso wà ń bẹ̀.
Èso bẹ́ẹ̀.
Odò wà ń bẹ̀.
Odò wà bẹ́ẹ̀.
Wà máa rìjálù làsínà yakununa àléyìí fàwọn rìjálù àràjú ilà jihadi bìgẹ́rì rílà àbáyìí so ọgbọ́n kan wọ́n láwọn tí wọ́n kò síbẹ̀ yẹn.
Ní àwọn tó kù sí ẹ̀yẹ.
Àwọn tá láwọn fẹ́ lọ jagun.
Àwọn tó náà fẹ́ jagun.
Wọ́n láwọn fẹ́ lọ jagun.
Wọ́n fẹ́ jagun.
Wọn ò wá gbàyọ̀ǹda bàbá wọn ní mẹ́lọ sógun.
Bàbá wọn ní máa sógun.
Olówó ó lọ ogun.
Ó lọ lógun.
Ó wá kú sógun.
Ó wá kú sógun.
Kò ní wà lìjẹ́ náà.
Òní wà jẹ́ náà kò sí bí ogun rẹ̀.
Ẹ̀ yóò wá dúró láàrin méjì.
Yóò wá dúró láàrin méjì náà sọ̀tẹ̀ náà.
Arúwàsí fàkútìlú fámà náà àfàkútìlú fíṣẹ̀bílì láì wọ́n lọ ogun. Fámà náà àwọn mọ̀lẹ̀ kọ́tìlù fíṣẹ̀bílì láì áńdùwúlì náà torí pé wọ́n kú sógun yẹn.
Ó ní kí wọ́n kú sógun yẹn.
Wọn ò gbọ́dọ̀ jọ máa ná.
Wọ́n gbẹ̀ tó wọn náà.
Wọ́n mọ̀ náà àwọn òkúkú wálìdé ní áńdùwúlì jàǹnàtì ẹnu pé wọn ò gbọ́dọ̀ sí àti bàbá wọn lẹ́nu.
Ẹni tó wà wọ́n sí àti bàbá wọn lẹ́nu.
Mọ̀ náà àwọn áńdùwúlì jàǹnàtì kò jẹ́ kára lì jẹ́ náà wọ̀.
Wọ́n lẹ́ náà wọ̀.
Fàwọn alẹ́ àràf wọ́n wà lórí òkè wọn.
Wọ́n wà lọ́wọ́ wà nínú òkú.
Àtàyẹ́kìlíláwù bẹ́ẹ̀ àtàyẹ́kìlí aláwù fi àmọ̀ráhùn tọ́nà wọn fi mọ̀ tí ó ṣe ń pa wọn.
Ọlọ́run mọ̀ tí ó ṣe ń pa wọn.
Ana rajula jaa ila rasulillahi sallallahu alaihi wasallam. Ọkùnrin kan wá sọ́dọ̀ Muhammad.
Ìlọ́gbọ̀n Muhammad.
Ó ní ya Rasulullah, ya Rasulullah, wọ Muhammad.
Wọ́n Muhammad.
Mani ahaku nasi minni bi usni subati.
Ni kóun bá gbé, ta ni kóun bá ìgbàgbé òun kó dáa jù fún?
Tani ìbágbé òun tani wọ́n yà jù fún?
Ànábì ní òmùkà ni, ìyá rẹ̀ làkọ́kọ́.
Àbẹ́bí ní ìyá rẹ̀ làkọ́kọ́.
Súnmọ̀ mọ́, ó tún ní àrùn pẹ̀lá lẹ́yìn ìyá àwọn ta tún ni.
Ó tún lé ìyá ọ̀tá tún.
Ànábì ní òmùkà, ìyá rẹ̀ tún ni.
Àlẹ́yìn tún ní ìyá rẹ̀ tún ní.
Súnmọ̀ mọ́, ó tún ní ta tún ni.
Ó tún lọ tún ní.
Ànábì ní òmùkà, ìyá rẹ̀ ni.
Ìyá rẹ̀ ní.
Súnmọ̀ mọ́, ta tó wá ní.
Ó tún ní ìyá tún wá ní.
Ó dákọ̀ ìyálé mélòó?
Ó ní ìyálé mẹ́ta.
Ó ní súnmọ́ àbúrúká, ó wá kú bàbá rẹ̀.
Wọ́n bọ̀ bàbá rẹ̀.
Súnmọ́ àdínáká, súnmọ́ àdínáká, ó wá kẹ́ni tó súnmọ́.
Ó wá pẹ̀lú súnmọ́.
Wọ́n ní kí ló dé tábà fífi ṣe bẹ́ẹ̀?
Wọ́n ní kí ló dé? Láti ṣe bẹ́ẹ̀.
Wọ́n ní wàhálà ìyá pọ̀ lórí ọmọ púpọ̀.
Wọ́n ní wàhálà ìyá tó ṣe lórí ọmọ pọ̀ púpọ̀.
Ọkùnrin kan, Ràábùnà Umara àbálẹ́ aláwọ̀ àníhùmá, ó rí ọmọ Umaru.
Ọkùnrin kan. Ó ní ọmọ ògbónù.
Àrọ́wàsí ẹ Ràábùnà Umara àbálẹ́ aláwọ̀ àníhùmá rọ́jùlá, ọmọ Umaru rí ọkùnrin kan.
Ọmọ ògbónù orí ọkùnrin kan.
Wọ̀kádí àmọ́là wúmọ̀ wúwà lára kábàtì, ó gbé ìyá ẹ̀ sọ́rùn báyìí.
Ó gbé ìyá rẹ̀ sọ́run báyìí. Ìyá rẹ̀ sọ́run.
Ìyá ò lè rìn.
Ìyá kò lè rìn.
Wọ́n wà yàtúfù bí áólà kàbátì, ó wá ń gbé tàwáfù kàbà.
Ó gbé ìyá rẹ̀ ó gbé kọ̀ yóò fi ń tàwọ́ bù kiri.
Àrọ́wàsí fàkọ́ọ̀là, ọkùnrin ní yábùnà Umara, wọ́n ọmọ Umaru.
Ó ní ọmọ ògbónù.
Àtàrà ní jásẹ̀tù á oníṣègbè náà ti sẹ̀yà òun lẹ́sàn yá òun gbé òun pọ̀n rí.
Ìyá òun gbé òkò yìí.
Òun náà ṣe kí ni?
Òun náà tún gbé ìyá òun ọ̀rọ̀.
Òun gbé kọ́rùn.
Òun gbé lọ́rùn.
Fàkọ́ọ̀là sí Umaru ní wàlábì tọ́líkà tí wá ìdà tí ní tọ́làkáàtì á ó gbogbo tó ṣe yìí kò tí ì ṣe, kò tí ì dàbí, kò tí ì tó ìwọ bí ẹ̀kan àbí ń ẹ̀kan pé ah, ọmọ yìí sásíbí, bàbá ìyá alágbára, kí ló ṣe ọ́? Ah, ọmọ yìí kí ni ìtú sásíbí ni?
Èyí ni bó ṣe ń ṣe.
Kò yẹ bí arọ́wàsí ẹyọ kan. Ó ní gbogbo ètò ìṣe yìí kò tí ì tẹyọ kan nínú àwọn tí máa ń ṣe obìnrin ní oyún.
Ìgbà tí wọ́n ń ṣe ìlú ọdún olúwa ní.
Ó ní wàhálà kí á sáńtà, ṣùgbọ́n ó ṣe dáadáa, ó tọ́jú ìyá rẹ̀. Wàhálà òyù sí búkà alẹ́ kọ̀lí kàsíra díẹ̀ tó ṣe yìí, Ọlọ́run bọ̀ fọ̀pọ̀rọ́pò. Wàlí wàlí dé nífàlà tani àríwá
Wàlídé
kọ́ kasọ̀gíra gẹ́ra mọ́fàtí náà.
Kí ni àwọn ìyá wa ṣe? Ṣé pé gbogbo tó bá fẹ́ máa dárúkọ lé ní ọmọ tó bàbá máa ń dárúkọ?
SARS mọ́bọ̀.
Ká fẹ́ forúkọ lẹ̀ ní ilé ké, bàbá fẹ́ forúkọ lẹ̀ ní wájú kí ká fẹ́ forúkọ lẹ̀ bàbá ọmọ ìyá lágbájá àbí bàbá lágbájá, ọmọ lágbájá.
Ẹn tí bàbá àrìjálù kọ̀wá múnà alánìsà ṣẹ́rá àwọn ẹ̀tọ́ kan bẹ.
Àwọn ẹ̀tọ́ kan ń bẹ.
Bàbá lónìí. Àwọn ẹ̀tọ́ kan bẹ, ìyá lónìí. Alọ́wàsí.
Wọ́n ní àwọn tí wọ́n ń bẹ ìyá ló ní àwọn tó ìyá ló ní.
Ní ìdàkejì, tó bá fẹ́ lọ gbàdúrà sí ọmọ bá lẹ́kọ̀ọ́ fẹ́ lọ gbàdúrà ní ìsọ àbúlọ́dọ̀ àfáà, orúkọ bàbá ìyá ni máa béèrè pé lágbájá ṣe orúkọ ìyá.
Ẹn tó fàyùn ni wípé ìyá kan lè bí yàn.
Ìyá ló mẹ́rin tó lọ́mọ.
Ìyá kan lè bí yàn.
Bàbá tó pọ̀ lè bí yàn.
Bàbá tó pọ̀ lè bí
Ìyá kan ní máa bí yàn. Ìyá kan.
Ìyá kan ní máa ń bí yàn.
Bàbá tó pọ̀ lè bí yàn.
Bàbá tó pọ̀ lè bí yàn.
Ìyá ló sì mẹni tí ọlọ́mọ.
Ìyá ló lè tó lọ́mọ.
Wọ́n ní ẹ́ bó ti nínú wọ́n ní wòye rọ́ máa lè nídìí ìyá.
Wọ́n ní wọ̀n kí wọ́n máa lè wọ̀n kiri nídìí ìyá.
Wálé wálé dé ní bàlá bá ní aré ò máa. Táìmù ti tó fi di ráàmù kásẹ̀ kíra mọ́ Fàtímì káàdì àwẹ̀ tí ń gbọ́. Yẹ́ra mọ́ Fàtímì. Òsìbìlú ti fi káyà iláyé.